You see? VDM don block road. VDM don block road. You see?
Lẹ́yìn-ọ̀-rẹyìn, àjọ EFCC ti ṣàlàyé ọ̀rọ̀ lórí ìdí tí wọ́n ṣe náwó gan VDM àti àwọn tí wọ́n fẹ̀sùn kàn án. Tẹ́ ẹ bá dé gbogbo ojú òpó ayélujára, igbe VDM lọ́tùn-ún, ariwo VeryDarkMan lósì lẹ̀ ń gbọ́. Ta ni VDM? Kí lohun tó ṣe tí àjọ EFCC fi dé e mọ́ akóló wọn? Ta ni ó lọ́ọ́ fi ẹjọ́ rẹ̀ sùn? Kí ló kan ilé-ìfowópamọ́ GTBank tí wọ́n fi ń pè wọ́n lọ́tùn-ún àtòsì tó fi di pé kálukú ń sọ pé àwọn kò bá wọn dòwò pọ̀ mọ́? Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lọ́jọ́ Etí ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2025 ni pé arákùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó máa ń sábà lo ojú òpó ayélujára láti fi ṣe òfófó àwọn ìwà ìbàjẹ́, gbèjà àwọn mẹ̀kúnnù tí wọ́n bá fẹ́ rẹ́ jẹ, tako ìjọba lórí ohun tí wọ́n bá ṣe tó kù díẹ̀ káàtó, tó sì máa ń kéde àwọn ìwà tí kò tọ́ lábẹ́ òfin, tó tún jẹ́ ẹlẹ́yinjú àánú tó ń ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá àwọn ògo wẹẹrẹ nílẹ̀ yìí àtàwọn ilẹ̀ míì nílẹ̀ Áfíríkà. Ìyẹn Martins Vincent Otse tọ́pọ̀ mọ̀ sí VeryDarkMan tàbí VDM ló gbajúmọ̀ dáadáa nípa títakò ìjọba àti gbígbógun ti àwọn ìwà ìbàjẹ́ tó ń wáyé láwùjọ wa. Arákùnrin náà ní ìròyìn sọ pé ó lọ sílé ìfowópamọ́sí tóun àti ìyá rẹ̀ àti àbúrò àdúgbò kan tó tún jẹ́ ọ̀rẹ́ rẹ̀ láti lọ́ọ́ wádìí ohun tó fà á tí owó fi ń dín nínú àkáùntì ìyá rẹ̀ láì yá owó lọ́wọ́ ẹnikẹ́ni tàbí gba owó jáde. VDM lọ́jọ́ kan náà lákòókò tó wà nílé ìfowópamọ́sí náà nílùú Àbújá kọ sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ pé òun wà nílé ìfowópamọ́ o láti wáá wádìí nípa bí owó ṣe ń pòórá nínú àkáùntì ìyá òun àti àwọn tó ń yọ owó náà lórúkọ wípé ìyá òun yáwó, ó ń san owó náà padà, tí ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Ó sọ wípé eku ń ké bí eku, ẹyẹ sì ń ké bí ẹyẹ nílé ìfowópamọ́ náà, ohun gbogbo ń lọ déédé. Kódà ó tún kọ ọ́ síbẹ̀ wípé àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ náà wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun tí wọ́n sì ń ṣe dáadáa pẹ̀lú ìdáhùn wọn àti ìgbésẹ̀ wọn láti wá ìyanjú àti ojútùú sí ọ̀rọ̀ náà. Kò pẹ́ púpọ̀ ní bìrìkìnà náà yí o, tí ìròyìn tún jáde pé àwọn ọlọ́pàá mà ti rọ́wọ́ tó arákùnrin náà tí wọn kò sì mọ ibi tí wọ́n ti wá tàbí irú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n jẹ́. Àwọn wo ló gbé VDM tí wọ́n fi aṣọ dúdú bò ó lójú? Níbo ni wọ́n gbé e lọ? Gbogbo ayé bẹ̀rẹ̀ sí í pariwo, ojú òpó ayélujára ń buná, tọmọdé tàgbà nílẹ̀ yìí àti lókèèrè ni wọ́n ti gbọ́ nípa ìròyìn ọ̀hún tó ti tàn kálé tàn kákò, tí kálukú sì ń kọminú lórí bí wọ́n ṣe gbé arákùnrin náà léyìí táwọn kan sọ wípé wọ́n lù ú gidigidi kó tóó di pé wọ́n gbé e lọ ni. Ohun tá a gbọ́ òun náà ni wípé ilé ìfowópamọ́ ló ti jáde o, àti wípé àwọn ilé ìfowópamọ́ yìí gan ni wọ́n mọ̀ọ́mọ̀ dá dúró tí wọ́n pe àwọn ọlọ́pàá láti wáá mú un. Kí ló fa òun àti ilé ìfowópamọ́ yìí pọ̀? Ṣé nítorí wípé ó lọ láti lọ́ọ́ ṣe ìwádìí nípa owó tó ń dín nínú àkáǹtì ìyá rẹ̀ ni? Àbí ó ti hu àwọn ìwà kan sílé ìfowópamọ́ náà tí wọ́n kẹ́ẹ́fín pé ó lọ́wọ́ jìbìtì nínú? Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àti ọ̀pọ̀lọpọ̀ wákàtí táwọn èèyàn fi ń kọminú lórí ìwà tílé ìfowópamọ́ náà hù tí wọ́n sì ń nàka àléébù sílé ìfowópamọ́ yìí, àwọn ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ o wípé àwọn kọ́ ni àwọn wá gbé VDM. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù tá a mọ̀ sí EFCC, àwọn gangan ni wọ́n náwó gan VDM. Bẹ́ẹ̀ kì í ṣe ilé ìfowópamọ́ tó lọ ni wọ́n ti pe àwọn èèyàn láti wáá gbé o. Nígbà tí ìwádìí ń lọ lọ́wọ́, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tí wọ́n jáde síta gbangba tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí, pàápàá ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tóun náà ké gbàǹjarè síta o, tó ní VDM àti ẹni tí wọ́n jọ lọ ní àwọn àjọ yìí mà náwó gan. Wọ́n ní lílù yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ó ju tẹni tó gbé epo lọ́jà lọ. Àmọ́ èrò àwọn èèyàn ni wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ilé ìfowópamọ́ ló di arákùnrin náà lọ́wọ́ mú fún ejò bùṣán. Àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ dá dúró tí wọ́n fi jẹ́ kí ọwọ́ àjọ yìí tẹ̀ ọ́.
Àmọ́ nínú fọ́nrán CCTV tí ilé ìfowópamọ́ náà tí wọ́n fi síta ṣàfihàn pé lẹ́yìn tí VDM ti jáde síta kúrò nílé ìfowópamọ́ yìí ní àwọn àjọ EFCC tí wọ́n ti ń dúró dè níta gbangba ilé ìfowópamọ́ náà ni wọ́n máa náwó gan. Ohun tá a gbọ́ ni pé arákùnrin náà, lẹ́yìn tó ti jáde kúrò, ó ń dúró de èkejì rẹ̀. Wọ́n ní kárìnkápọ̀ yẹniyẹni níta tí èkejì rẹ̀ sì wà nínú ilẹ̀kùn èyí tó dàbí àyè kékeré kan tó sọ lọ́jọ̀ fún àyẹ̀wò àwọn èèyàn tí wọ́n bá fẹ́ wọlé jáde nílé ìfowópamọ́ láti mọ̀ bóyá wọ́n gbé ohun tó lè ṣeni ní ṣùtá sára. Orí ìdúró yìí ni VDM wà níbi tó ti ń dúró de èkejì rẹ̀ pé kó jáde káwọn lè máa lọ, kó tóó di wípé àwọn àjọ yìí wọ́n sún mọ́, wọ́n sì gbé lápá ìyáká, wọ́n fi ìbòjú dúdú bò ó lójú, wọ́n sì wá lọ, òun àti ẹnì kejì rẹ̀. Ohun tó bani lọ́kàn jẹ́ tó sì ń dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wípé lójú ìyá rẹ̀ gangan ni wọ́n ti ń lù ú tí wọ́n sì ń ṣe é bí ọ̀daràn léètọ́ ni ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Èrò àwọn èèyàn ni wípé arákùnrin yìí gbajúmọ̀ débi wípé tí àjọ EFCC bá kọ̀wé pé kò lè gúngi ọrùn láti má jẹ́ ìpè wọn. Kí ló dé tí wọn ò fi kọ̀wé pé tó fi jẹ́ wípé ọ̀nà yìí ni wọ́n fi gbé? Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àti àwọn ìròyìn kan sọ wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ pa á lẹ́nu mọ́ ni o, nítorí àwọn iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun àti ẹ̀tọ́ ìlú tó ń jà fún. Lẹ́yìn náà ni agbẹjọ́rò rẹ̀, ìyẹn Dèjì Adéyanjú, gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Òun gan ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà pé àjọ EFCC ló gbé oníbàárà rẹ̀ ò kì í ṣe ọlọ́pàá, àti wípé VDM kọ̀ láti bá òun sọ̀rọ̀ tàbí yọjú sí òun nítorí ohun tó ti là kọjá lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ EFCC yìí má ti ṣàkóbá fún ìròrí ẹ̀, léyìí tó mú un láti má lè bá ẹnikẹ́ni sọ̀rọ̀, tó ní òun ò ṣetán láti yọjú sí ẹnikẹ́ni. Kò lóǹkà àwọn èèyàn nílẹ̀ yìí àti lókè òkun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn pé ohun táwọn àjọ yìí ṣe kò má tọ́, ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Wọ́n ní ẹni tó jẹ́ olóòótọ́ ìlú tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sì ń ṣe akitiyan láti rí wípé ìlú dáa, kò yẹ kí wọ́n jẹ́ pé irú ẹni báyìí ni wọ́n máa ṣe níṣe ọ̀daràn. Wọ́n ní kí ló dé tí àjọ EFCC ò ṣe kọ̀wé pé láti yọjú sí wọn kí wọ́n sì sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ju ọ̀nà tí wọ́n fi gbé e láì ṣe wípé ó jalè. Òpin ọ̀sẹ̀ ni àwọn mọ̀lẹ́bí àti agbẹjọ́rò rẹ̀ ti ń gbìyànjú láti gbà á sílẹ̀ lákọlò àwọn àjọ EFCC yìí, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ já sí pàbó. Èyí gan-an ló mú kó sun ibẹ̀ mọ́jú. Títí àkókò òpin ọ̀sẹ̀ náà, àjọ EFCC ò bá ẹnikẹ́ni sọ̀rọ̀ tàbí sọ ohun tí arákùnrin náà ṣe ní pàtó tí wọ́n fi wá náwó gan nígbà tó ń jáde bọ̀ láti ilé ìfowópamọ́. Èyí gan làwọn èèyàn ń dúró dè láti mọ ohun tó fà á àti ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí tí àjọ náà fi hùwà báyìí, látàrí bí wọ́n ṣe sọ wípé ẹ̀ṣẹ̀ kì í déédé ṣẹ̀ o bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn, àjọ EFCC mà ti sọ̀rọ̀. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn gan làwọn náwó gan VDM, kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní ìdí táwọn sì náwó gan VDM, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ àjọ EFCC yẹn Délé Oyèwálé ṣe fìdí ọ̀rọ̀ múlẹ̀ fáwọn oníròyìn. Délé Oyèwálé sọ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé pé àwọn kan ló kọ̀wé ẹ̀sùn tako VDM ránṣẹ́ sí àwọn làwọn fi náwó gan. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Oyèwálé pé bóyá fífi VDM sí àhámọ́ lọ́wọ́ ilé ìfowópamọ́ GT Bank nínú, Oyèwálé ní kì í ṣe èèyàn kan ló kọ̀wé ẹ̀sùn lórí VDM ránṣẹ́ sáwọn, àti pé àwọn lẹ́tọ̀ọ́ láti dáàbò bo àwọn èèyàn náà. Ó fi kún un pé àwọn máa fi sílẹ̀ nígbà tó bá ti rí gbogbo ohun tí wọ́n nílò láti fi gba béèlì rẹ̀, àti pé àwọn máa gbé e lọ sí ilé-ẹjọ́ láìpẹ́ yìí. Ẹni tó máa ń tẹ̀lé òfin ni wá, Oyèwálé ló sọ bẹ́ẹ̀. Bákan náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé ìlú Àbújá ni àwọn ti náwó gan. Ní ọjọ́ Etí, ọjọ́ 2 oṣù karùn-ún, tí ìròyìn náà gba orí ayélujára kan pé wọ́n ti náwó gan VDM ní ilé ìfowópamọ́sí GT Bank, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ̀sùn kan GT Bank lórí ayélujára lórí ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ GT Bank lọ́jọ́ Àìkú fi fídíò kan síta Pé VDM kúrò nínú ọgbà àwọn kó tóó di pé ó di àwátì ni. Lára àwọn fídíò tó gba orí ayélujára ṣàfihàn bí àwọn mọ̀lẹ́bí àti ọ̀kan lára àwọn olólùfẹ́ VDM ṣe lọ sí ọ́fíìsì EFCC lópin ọ̀sẹ̀ pé àwọn fẹ́ lọ́ọ́ fún un lóúnjẹ, àmọ́ táwọn ẹ̀ṣọ́ ààbò VDM sọ pé wọn kò lè wọlé, pé àwọn nìkan làwọn lẹ́tọ̀ọ́ láti fún VDM lóúnjẹ. Wọ́n ní àwọn fúnra wọn gan làwọn máa fún un lóúnjẹ. Àmọ́ ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ mìíràn tún ní àwọn máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílùú Àbújá lórí ọ̀rọ̀ náà léyìí tó wáyé lọ́jọ́ Ajé, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2025. Ọ̀pọ̀ àwọn èèyàn lórí ayélujára ni wọ́n ti ń pè fún ìtúsílẹ̀ VDM kúrò ní àhámọ́ EFCC. Olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party Peter Obi, gbajúmọ̀ olórin tàkasúfèé David Adeleke àti Naira Marley tó fi mọ́ Peller, gbogbo wọn pátá ni wọ́n ti jáde síta o, tí wọ́n sì ń pè fún ìtúsílẹ̀ VDM. Davido pè fún ìtúsílẹ̀ VDM, ṣùgbọ́n tí Obi ní tirẹ̀ bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe náwó gan VDM bí ẹni pé wọ́n jí i gbé ni. Ọmọyẹlé Sowore sọ pé EFCC mọ̀ọ́mọ̀ náwó gan VDM láti pa á lẹ́nu mọ́ ni, nítorí tó jẹ́ ọ̀kan lára àwọn èèyàn tó ń bẹnu àtẹ́ lu ìwà àjẹbánu ní Nàìjíríà. Agbẹjọ́rò VDM Dèjì Adéyanjú ní lóòótọ́ ni pé EFCC ló gbé oníbàárà òun, àmọ́ àwọn kò fara mọ́ bí wọ́n ṣe mú un. Àtẹ̀jáde tí iléeṣẹ́ rẹ̀ fi síta sọ pé àwọn òṣìṣẹ́ EFCC ti VDM mọ́ inú ọ́fíìsì wọn tó wà ní Àbújá, àti wípé wọ́n ní VDM fúnra rẹ̀ ní ẹjọ́ láti jẹ́ nílé-ẹjọ́ lórí àwọn ẹ̀sùn èyí tó tẹ̀ wọ́n lọ́wọ́. Ó ní àwọn òṣìṣẹ́ fi ìwé àṣẹ tí Njideka Iloanya ti ilé-ẹjọ́ májísíréètì fáwọn láti náwó gan VDM fẹ̀sùn wípé ó ń tọpinpin àwọn èèyàn lórí ayélujára hàn. Èyí gan ló fún wọn lágbára láti lọ́ọ́ náwó gan bí wọ́n ṣe rọ́wọ́ tó. Wọ́n ní àwọn máa ṣe àrídájú rẹ̀ pé wọ́n gba ìtúsílẹ̀ rẹ̀, àmọ́ inú àwọn kò dùn pé EFCC kò sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ gan fáwọn. Kó tóó wáá di pé lẹ́yìn-ọ̀-rẹyìn wọ́n ti padà sọ wípé níṣe ni wọ́n mú ẹ̀sùn rẹ̀ wá o, léyìí tí wọ́n sọ wípé cyber stalking, wípé bí ó ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ àti àwọn tí wọ́n fi àbùkù kàn lójú òpó ayélujára ni wọ́n mú ẹ̀sùn ẹ̀ wá fún wọn o, tí wọ́n sì ṣetán láti ṣiṣẹ́ lé lórí. Ta ni gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí tí gbogbo ayé ń pariwo? Ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti náwó gan VDM fáwọn nǹkan tó máa ń jà fún, tó sì ní ọ̀pọ̀ ẹjọ́ tó ń ṣe láwọn ilé-ẹjọ́ káàkiri. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Martins Vincent Otse tọ́pọ̀ ń pè ní VeryDarkMan. Ó gbajúmọ̀ dáadáa fún títakò àwọn òṣìṣẹ́ ìjọba, ìwà àjẹbánu àtàwọn èèyàn tó bá ń lòdì sí òfin míì lórí ayélujára. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ń fura wípé ẹnìkan tó jẹ́ òǹkọrin ẹ̀mí tí wọ́n jọ ní gbólóhùn asọ̀ láìpẹ́ yìí òun ló wà nídìí ọ̀rọ̀ ọ̀hún, táwọn kan sì ń sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Oríṣiríṣiì ọ̀rọ̀ àti ojú ìwòye pẹ̀lú èrò àwọn èèyàn ló ń jà ràìnràìn nípa ọ̀rọ̀ náà káàkiri ojú òpó ayélujára. Ṣùgbọ́n ṣá tí ẹnikẹ́ni ò tí ì gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ náà. Ohun tá a tún gbọ́ ni wípé títí di àkókò yìí, ìyá tó bí arákùnrin náà ni wọn ò mọ ibi tó gbà lọ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn ńlá ló jẹ́ fún àwọn olólùfẹ́ tó ń tara VDM jẹ́ wípé olóore wọn wà ní àtìmọ́lé lórí ipò òdodo tó ń tọ̀ àti ojúpọ̀nà òdodo tó mú láti máa fi rí wípé àwọn mẹ̀kúnnù wọ́n gba ẹ̀tọ́ wọn, bẹ́ẹ̀ ara ò ní àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé ó yẹ kí èyí tó ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat kó ti kọ́ ọ̀dọ́kùnrin náà lọ́gbọ́n, nítorí pé olóòótọ́ kì í lẹ́ni. Ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2025 làwọn ọ̀dọ́ ni wọ́n jáde lọ́pọ̀ yanturu láti lọ́ọ́ fẹ̀hónú hàn lórí bí wọ́n ṣe ti VDM mọ́lẹ̀, táwọn èèyàn sì ń pariwo pẹ̀lú àwọn pátákó àkọlé oríṣiríṣiì lọ́wọ́ tí wọ́n ń pè wípé kí wọ́n tú u sílẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ṣetán láti rí i wípé àwọn fi ẹ̀hónú hàn títí di ìgbà tí wọ́n máa fi tú u sílẹ̀. Bákan náà ló jẹ́ wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ alátìlẹyìn àti olólùfẹ́ arákùnrin náà tí wọ́n dòwò pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ GT Bank ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í máa ti àkáùntì wọn pa o, tí wọ́n sì ń gba owó wọn kúrò.
Kó lọ sáwọn ilé ìfowópamọ́ míì. Wọ́n ní àwọn ò ṣetán láti tẹ̀síwájú pẹ̀lú káràkátà pẹ̀lú ilé ìfowópamọ́sí náà nítorí wípé àwọn gan ni wọ́n jẹ́ agbódegbà tí wọ́n jẹ́ kí wọ́n rọ́wọ́ tó ẹni tó jẹ́ olólùfẹ́ àwọn. Púpọ̀ àwọn èèyàn lójú òpó ayélujára tó jẹ́ ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ni wọ́n rí bí wọ́n ṣe ń kán àwọn káàdì pélébé tí wọ́n fi ń gba owó lẹ́nu máṣíìnì wọn tá a mọ̀ sí ATM, tí wọ́n ń sọ wípé àwọn ò bá àwọn ilé ìfowópamọ́ náà dòwò pọ̀ mọ́. Ṣíbáṣíbá làwọn ọ̀dọ́ pé sí iwájú ilé ìfowópamọ́ náà tí àwọn agbófinró náà dẹ̀ kúnlẹ̀ bìbà láti fẹ̀hónú hàn tako bí wọ́n ṣe mú olólùfẹ́ wọn sí àtìmọ́lé. Bákan náà ni àwọn kan tún wà níwájú iléeṣẹ́ àjọ EFCC láti pè fún ìtúsílẹ̀ arákùnrin náà pẹ̀lú èrò wípé yóò jáde láìpẹ́ yìí. Ṣùgbọ́n àjọ EFCC sọ pé àwọn ò ṣetán láti tì í mọ́ àkàtà àwọn títí lọ gbére nítorí pé yóò fojú ba ilé-ẹjọ́ láìpẹ́ láì jìnnà lórí àwọn ẹ̀sùn èyí tí àwọn èèyàn ti mú wá nípa rẹ̀ tí wọ́n sì ti fi kàn án. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ, arákùnrin náà ló ṣì wà ní àtìmọ́lé lákọlò àwọn àjọ EFCC níbi tó wà tí wọ́n sì tí ì yọ̀ǹda rẹ̀ pàápàá bákan náà, ṣùgbọ́n tí ìrètí wà wípé láìpẹ́ láì jìnnà yóò gba òmìnira, yóò sì jáde láti wá bá àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń kọminú tí wọ́n sì ń bínú gidigidi lórí bí àwọn èèyàn tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń fi òfin dẹ́rù bà wọ́n tí wọn ò sì fún wọn láǹfààní láti lo òmìnira tí wọ́n ní gẹ́gẹ́ bí òmìnira ọ̀rọ̀. Ṣùgbọ́n ojú ìwòye àti èrò àwọn kan ni wípé àwọn ohun tí arákùnrin náà ń ṣe ló jẹ́ ohun tó dáa, ṣùgbọ́n tó nílò láti bà á lómi tútù. Síbẹ̀síbẹ̀, oríṣiríṣi àwọn èèyàn tó fi mọ́ àwọn ẹ̀yà Ìgbò, àwọn náà ni wọ́n ti dìde o, tí wọ́n sì dàbí ẹni wípé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ láti kọlu ilé ìfowópamọ́sí náà, ṣùgbọ́n ọpẹ́ lọ́wọ́ àwọn agbófinró tí wọ́n dẹ́kun wọn, tí wọ́n sì ń wò pé wọn ò fẹ́ kí ọ̀rọ̀ náà kó fẹjú kẹ̀kẹ́. Àfàìmọ̀ lérò àwọn èèyàn ni wípé kọ́rọ̀ ọ̀hún má tún fẹjú kẹ̀kẹ́ kó má lọ dàbí ti àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn tako fífòpin sí àwọn ọlọ́pàá kògbérèégbè tá a mọ̀ sí EndSARS tó wáyé ní ọdún 2020. Wọ́n ti wá ké sí ìjọba àpapọ̀ àti àwọn tí wọ́n lórúkọ nílẹ̀ yìí láti dìde sọ́rọ̀ náà kí wọ́n sì yọ̀ǹda arákùnrin náà. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ọlọ́run ó ṣe Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dùn.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò tẹ́ ń like, ẹ tún Ẹ ṣe tẹ̀ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Àwa mọ̀mọ̀ mórè, àwa mọ̀mọ̀ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Níbo?
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi